Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀ ń darapọ̀ mọ́ wa ni, a fẹ́ kẹ́ ẹ subscribe kẹ́ ẹ lè máa jẹ gbádùn gbogbo ṣe ń lọ lágbo òṣèré. Ó yá, ẹ jẹ́ ká sojú abẹ níkòó.
Olórí jagunjagun nílẹ̀ Yorùbá tí a mọ̀ sí Olóyè Sunday Igbowó, wọ́n ní ó ti kọlu Gumi níbi tí ó ti ń ṣe ìpàdé pẹ̀lú àwọn tí ó gé orí tíṣà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ṣé òtítọ́ ni àbí irọ́ ni? Nítorí pé a ti ń rí káàkiri lórí íńtánẹ́ẹ̀tì tí a mọ̀ sí ẹ̀rọ ayélujára. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mọ̀ bí a ṣe máa ń ṣe lórí ìkànnì pé gbogbo irọ́ tó bá ń pa nígboro, àwa máa mú wá sórí ìkànnì láti sọ òtítọ́ àti òdodo fún yín lórí ìkànnì. Òtítọ́ àti òdodo nìkan lẹ́ ó máa bá ń bẹ̀. Ẹ ti mọ̀ wípé táwọn ò bá ti rí báyìí, àwa kì í sọ ìta bá sọ gan-an. Á ti ṣèwádìí kúlẹ̀kúlẹ̀ pé ṣé òtítọ́ ni ọ̀rọ̀ yìí kó tó di pé a mú wá sórí ìkànnì fún ẹ̀yin olólùfẹ́ wa láti máa jẹ ìgbádùn gbogbo bó ṣe ń lọ pátápátá lórílẹ̀ èdè àgbáyé. Ṣẹ̀rí fídíò tí ẹ̀ ń wò lókè yìí, Yèyé Dára náà wọ́n tú pẹ́rẹ́pẹ́rẹ́ àṣírí níbi tí àwọn ọmọ OPC tí wọ́n ti dìde sí ọba Bàrígà, nítorí pé ó ní kó sọ pé ó ní kó jọ fọwọ́ lọ́wọ́ pọ̀ kó fi Ìgbòho ṣà kó fi jẹ́ olórí ogun ilẹ̀ Yorùbá. Ṣó tọ́ sí olóyè àbí kò tọ́ sí? Olóyè ti ṣiṣẹ́ takuntakun fún ilẹ̀ Yorùbá. Gbogbo bí wọ́n ṣe lọ gba ọmọ akẹ́kọ̀ọ́ ní Ọ̀yọ́, olóyè tẹ̀lé. Olóyè rẹ̀ ti kígbe tantan ipa àwọn Fúlàní yìí wọ́n ṣetán láti gba ilẹ̀ Yorùbá. Ṣé àwa tó yẹ pé owó oúnjẹ la ṣì ń wá, owó oúnjẹ la ṣì ń wá, tó yẹ pé kó bá tó wá jí èèyàn gbé, á tún máa béèrè bí 100 million, owó téèyàn ò tí ì rí láyé rẹ̀ ẹ́ nílẹ̀ Yorùbá? Kọ́ ló ń ṣàánú wa. Ẹ wo àwọn pẹ́rẹ́pẹ́rẹ́ àṣírí wà tá a máa tú fún yín. Àwọn pẹ́rẹ́pẹ́rẹ́ àṣírí wà tí Yèyé Dára náà sọ nínú ìkànnì. Ẹ wo, ẹ ká kọ́ sojú abẹ́ǹkó ná, ká kọ́kọ́ gbọ́rọ̀ tí Yèyé Dára sọ ká tó tú pẹ́rẹ́pẹ́rẹ́ ọ̀rọ̀ pẹ̀lú àwọn fídíò tẹ́ ò máa wò lọ́lọ́kan òjọ̀kan.
Bá mi ọba Bàrígà ni ibà ààrẹ Ganiyu Ige Adams, ó ti àwọn ọmọ OPC jáde wípé kán lọ bójú kábíyèsí ọba Bàrígà, kí wọ́n lọ bà ojú wọn jẹ́. Kí dẹ̀ ní nǹkan tí bàbá ṣe tán ní kán lọ bójú wọn jẹ́? Everybody wa ló wà wẹ́ẹ̀ wípé Fúlàní àwọn ni wọ́n sanwó oyè ààrẹ ọ̀nà Kakanfò, àwọn náà ni wọ́n dẹ̀ ṣe ìwúyè oyè ààrẹ ọ̀nà Kakanfò tán sanwó ẹ̀. Báwo ló ṣe wá expect wípé kí àwọn àgbègbè ilẹ̀ Yorùbá kí wọ́n òkè àwọn Fúlàní yẹn wọ́n wá ń kógun ja ilẹ̀ Yorùbá, wọ́n ń pa wá, wọ́n ń jí àwọn èèyàn gbé ní ọ̀dọ̀ wọn ní náà tí wọ́n ti sọ́ di rádaràda, wọ́n wá ṣí wá. Ṣé Gani wá ní ẹni náà tá máa wá ní pé òkè o, ó yá Gani o, ẹ àwọn Fúlàní o, wọ́n ti ń pa àwọn ọba o, torí ó níye ọba tó padànù ní ìgbà ayé Buhari títí dìsí, ó níye ọmọ Yorùbá tó ti kú. Ṣé ìgbà yẹn làwọn àgbààgbà wá dìde wípé òkè Gani, lẹ́yìn ìgbà tó ti mọ̀ pé Fúlàní ló ra oyè fún tó ń ṣe oyè, wọ́n wá ní òkè.
Kò lè lọ kojú ọba, kò lè lọ kojú Fúlàní.
Ẹ gbà mí, ṣé wọ́n wá sọ wípé òkè ẹ̀mí àwọn ọmọ Yorùbá rèé, ó yá gbà wá lọ protect wa, kó lọ gà kó against àwọn Fúlàní tó ń pa wá? Ṣé ó lẹ́nìbọ̀dì tá a ṣe tó bá gé ìwọ náà ní òkè mo gbowó fún ẹ, mo ò fẹ́ ṣe nǹkan, mo sponsor ẹ, mo ṣe everything, wọ́n wá ní nǹkan ṣẹlẹ̀ látọ̀dọ̀ mi, èmi wá ń kógun jà àwọn kan tó o súnmọ́ tó wà ń bẹ̀, wọ́n wá ní kó wá kógun wá jà mí, wàá rò lẹ́ẹ̀mejì kó tó kógun wá bá mi, wàá rò ó. Ṣé tán bá bí Fúlàní ṣe pa wá jọ nítorí ọlọ́, ìwọ náà wò lókun àyẹ̀ bó ṣe ń gbọ́ mi níbi tó wà. Ṣé ó possible kí Gani ló fẹ́ lọ, ó fẹ́ lọ kojú wọn bẹ̀? Ẹ ó yá, mo gbé fún yín, Máàmì Adéọ̀kín, ẹ bá wa dá sí i. Mọ́mí Yèyé Tóyin Gold, ó dẹ̀ pẹ́ yín lẹ́ sọ̀rọ̀ lọ́wọ́ àbí?
Bẹ́ẹ̀ ni, ẹ kúrọ̀lẹ́.
Ẹ kalẹ́, ẹ káàbọ̀ sórí ètò ọgbà.
Ṣé ẹ rí arákùnrin yẹn, ó yẹ káwọn àgbààgbà kí wọ́n ṣe meeting, kí wọ́n rọ̀ lóyè, wọ́n rọ̀ lóyè, nítorí pé oyè yẹn ò tiẹ̀ tọ́ sí. Number one, kò ń ṣe ọmọ Yorùbá. Báwo lẹ ṣe máa lọ gbé irú àwọn oyè bẹ́ẹ̀ yẹn fún àwọn tí ò kì í ṣe ọmọ Yorùbá? Gbogbo èèyàn ló mọ̀ pé ọmọ Tápà ni. Bí ìyá ẹ bá jẹ́ Yorùbá, bàbá ẹ ò kì í ṣe Yorùbá. Apá kan ẹ̀fọn, apá kan osùn ni ẹ́. O ò lè ní ìran, o ò lè ní ìfẹ́ ìran Yorùbá, kò lè possible. Bàbá ẹ ò kì í ṣe Yorùbá. Ó yẹ kó gba oyè yẹn lọ́wọ́ arákùnrin yẹn ni. Aṣọ funfun wèrè tó ń wọ̀ kiri, ṣé ohun tí wọ́n ní kí Ààrẹ Ọ̀nà Kakanfò kó máa ṣe nìyẹn? Ṣé ohun tó ní kó máa ṣe nìyẹn?
Tí ṣe Sunday tí wọ́n sí nílé tán wà ní exile, kò dìde o. Wọ́n ń pa àwọn ọmọ Yorùbá o.
Kò dáhùn.
Agbára ló ń dà káàkiri o. Ó wá kó àwọn ọmọ ṣẹ́rẹ́, àwọn ọmọ tó ń sọ̀rọ̀ lórí social media yẹn, tó ń sọ̀rọ̀ nípa ṣe Sunday Igboho, gbogbo àwọn OPC yẹn, wàláì, tẹ́ bá lọ ṣe DNA wọn, wọ́n ń ṣe real blooded ọmọ Yorùbá. Torí pé kí ni ó tó bá jẹ́ real blooded ọmọ Yorùbá, wàá gbà fún ṣe Sunday Igboho, wàá gbà fún ni, ó ní tẹnu àbùkù máa ṣe kí ni máa fi máa tẹ. Arákùnrin yẹn, ọ̀tá ayé ọ̀run ni sí ṣe Sunday Igboho. Ó dẹ̀ ní ẹ̀tanú, ó ní ẹ̀tanú, inú ẹ̀ ò dùn rárá rárá. Inú ẹ̀ ò lè dùn náà because kò ń ṣọmọ Yorùbá. Ọmọ Yorùbá tó pé òun ò lè máa wò kí wọ́n máa pa ìran òun. Òun dẹ̀rẹ́, ó mọ̀ pé òun ò kì í ṣe full blooded Yorùbá. Ìyẹn wọ́n láti Ìrágbìjì àbí bọ́lá níyàwó ti wá, bóyá Arigidi.
Oǹdó.
Yóò ṣe pé ọmọ Yorùbá ni ẹ́.
Ondo.
Nítorí pé apá kan ẹ̀fọn, apá kan òsùn ni ẹ́. So kẹ́wọn àgbààgbà kan ṣe mítì kan gbọ́ oyè yẹn lọ́wọ́ ẹ̀. Fúlàní, àwa náà ti gbọ́ tipẹ́tipẹ́ àti gbọ́ tipẹ́tipẹ́ pé Fúlàní ló sanwó oyè fún un.
Ẹ ṣé.
Fúlàní tó dẹ̀ sanwó oyè fún, ṣé ó máa wá lọ máa kọjú ìjà sí Fúlàní tó sanwó oyè fún? Kò lè possible.
Ẹ ṣe. Ẹ wá bá mi pause ẹ ibi tẹ́ ẹ bá mi sọ̀rọ̀ yẹn dé, ẹ bá mi pause ẹ, ìyá mi. Mo fẹ́ sáré play because àsìkò wa ti lọ. Mo fẹ́ play fídíò ìkẹ́ wá wo nǹkan tí Gani rán àwọn ọmọ OPC sí bàbá wa Kábíyèsí Bàrígà. Ẹ wá gbọ́ lẹ́nu.
Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ó mọ̀tàn ni, ó dẹ̀ mọ̀rọ̀. Bàbá Bọ́lá Ahmed Tinubu gan mọ èèyàn tí ààrẹ Gani Adams jẹ́. Ààrẹ Gani Adams mọ èèyàn tí bàbá Bọ́lá Ahmed Tinubu jẹ́. Nǹkan tó ti wà láàrin bàbá wa Bọ́lá Ahmed Tinubu àti bàbá wa ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, ó lè mọ̀ láéláé. Ibi tó ti ń bára wọn bọ̀, ó lè mọ̀. Kí n sọ fẹ́ ọmọ Yorùbá tẹ̀ ń gbọ́ mi lẹ́nìí, ẹni tó ṣe bàbá ìyàwó níjọ́ tí ààrẹ Gani Adams ń ṣègbéyàwó Mojísọ́lá Olórùka, Bọ́lá Ahmed Tinubu ni. Tó bá dàbí rọ́, ẹ lọ debunk mi. Timson, orí ẹ ti dàrú, wọ́n mú àlè. Ẹ gbọ́ bí mo ṣe pàtàn yá ẹ̀. Ìwọ tó gbóyún ẹ wá tọ́ wá nítorí ìbò, torí kinní kan. Tí a bá wá ń lo agbára yẹn náà, Bọ́lá Ahmed Tinubu á bọ́lẹ̀ lẹ́yìn ọdún 8. Òṣèlú á tán, alájọbí á kù, òṣèlú á tán, alájọgbé á kù, òṣèlú á tán, àwọn onílẹ̀ á kù. Lẹ́yìn ìgbà náà nífá máa rínú, nílẹ̀ máa rí kà. Ẹni tó bá wá ṣe rere, Elédùmarè ló máa wá mọ̀. Tá a bá tiẹ̀ wá ń sọ̀rọ̀ bíi tiwọ́ Timson ni, ìwọ ọmọ ẹrú, ọmọ ẹrú lásánlàsàn, ìwọ tó yẹ pé wọ́n gbé oyún ẹ wá fẹ́ bàbá Jagunmólú ni. Ó mọ wàhálà tí wà tàǹtí ẹ pò nínú ìlú Bàrígà ni. Àbò bìlí pé inú nọ́símọ́ àtàwọn ọmọ nọ́símọ́, ọmọ tí nọ́símọ́ gan bí, wọ́n ṣe ọ̀ríjínà jù ẹ́ lọ nínú ìlú Bàrígà. Ìwọ Timson, ẹ wá, ẹ̀yin èèyàn Yorùbá, ṣé ọba ilẹ̀ Yorùbá kan máa ń jẹ́ Timson? What is the meaning of Timson? Wọ́n tó yẹ pé àwọn àgàtú lọ́ fún ìyá ẹ lóyún. Bàbá Jagunmólú, wọ́n fi oyún ìyá ẹ ṣọlá ni, torí àwọn ọba ayé gbà yẹn wọ́n máa ń lo jàlálà. Tí n bá ti parọ́, ẹ lọ bèrè lọ́wọ́ àwọn ọmọ Ṣómólú Bàrígà. Ó dẹ̀ péré lọ́ba, òun péré lọ́ba. Post ibi tó ti gbọ́ pa àṣẹ ilé ẹ lọ́wọ́ àti certificate ọba ìlú Èkó. Ṣó mọ nǹkan tó ṣe fún bàbá wa ẹ Akínolú ni? Bàbá yẹn jọba tó ń ní, tó máa ń ní, tó ń rorí, tó ń gbàgbé ọ̀rọ̀ ni. Tí Akínolú ò bá kí ń jẹ́ ọba tó ń gbàgbé ọ̀rọ̀, ipò tákínolú wà lẹ́nìí, ó yẹ kó ti gbàgbé ẹ lẹ́kọ̀ọ́ pátápátá. Bọ̀tá Akínolú kàn ń wú ẹ, ó kàn ń dà sí ẹ lára torí pé ọba alálùbáríkà nílẹ̀ Yorùbá ni. Ìtọ́ ń sọ nípa ti bàbá wa aláṣẹ ìkejì òrìṣà, ikú bàbá yèyé, kọ́ máa wo kó máa jẹ nímú rẹ̀.
Ó ti lọ bá bàbá yìí rí pé kọ́ wá bẹ́ẹ̀ bá Akínolú, kó lè fún ẹ lọ́pàá àṣẹ àti certificate. Ṣùgbọ́n bàbá pe Akínolú, bàbá wa Akínolú tìlú Èkó, kádé pẹ́ lórí o, kí bàtà pẹ́ lẹ́sẹ̀ bàbá. Bàbá wa Akínolú tìlú Èkó, wọ́n explain bó o ṣe jẹ́ nílùú Èkó, wọ́n explain ẹ̀ fún bàbá wa.
Kí lẹ wí?
Àlè tó ń sọ̀rọ̀ yìí.
Ẹ lè òde.
Ṣé ẹ rí ìwé ẹ̀ka play ẹ̀? Nígbà tá a bá pera wa ní Yorùbá, tẹ ẹ lajúlẹ̀, àwọn ara wọn náà fi wọ́n fi hàn jọba, wọ́n ti lọ síwájú, wọ́n ti lọ sẹ́yìn, wọ́n dẹ̀ fi bàbá yẹn jọba. Ìwọ wá ń pè é, ó wá ń dárúkọ ọmọ lórí. Ṣé kò yẹ ká ṣé kò yẹ kéèyàn ṣépè fún rẹ? Báwo òkè téèyàn bá ṣe lè tó jọmọ Yorùbá, kí ló fẹ́ káwọn ọmọ bòmíì ṣe? Ẹ́
Àwọn OPC Gani ni o. Iṣẹ́ tí Gani rán àwọn ọmọ OPC ẹ̀, torí ẹ̀ mo máa sọ fún yín pé tẹ bá rán àwọn ọmọ Gani.
Kọ́rọ̀ Gani lóye, kọ́rọ̀ lóye, ọ̀dà ọ̀bàyéjẹ́ ni, dàlúdàlúrú ni. A ò fẹ́
Báwo lè ṣe lè jáde kó máa pe ẹgbẹ́ gbọ́pọ̀ èkó tó ń pè lọ́ba nílẹ̀ Yorùbá, tó bá ti ní èèyàn lọ́ba, wọ́n ti yàtọ̀ sí ọba bíi Olúwo, pẹ̀lú gbogbo nǹkan tó lùwò gan ń ṣe ṣáàtì rẹ̀ tó sọ̀rọ̀ sí like this, kó máa sọ pé ìwọ ọmọ kìnnì kan, ìwọ bàbá yẹn dẹ̀ tún wá ju, ṣé bàbá yẹn ò tó Olúwo lọ? Ṣé ọmọ ṣé ọ̀pá àwọn eléyìí ọmọ Yorùbá ni wọ́n? Tí wọ́n ṣe ọba jẹ́ ọmọ Yorùbá, kò ní sọ, kò ní máa wà bí eléyìí náà. Ó ga o, ó ga o, in fact.
Nítorí bàbá Bàrígà, ọba Bàrígà, kábíyèsí, nítorí bàbá yẹn sọ wípé wọ́n fẹ́ẹ́ fi Chief Ìgbòho jẹ oyè ọ̀ṣọ́ọ̀ṣì tí wọ́n ti jẹ last ní 6,000 years ago.
Mò ń gbọ́ ńgbà tí ẹ play ẹ, tí bàbá yẹn ń sọ̀rọ̀ sí ẹ play ẹ bọ̀, ṣé èèyàn kọ́kọ́ gbọ́dọ̀ sọ̀rọ̀ mọ́ sí olóko lábáyọ̀ dà.
Wọn ti ẹ̀ fẹ́ kí anybody sọ̀rọ̀ nípa Ìgbòho. Wọn ti ẹ̀ fẹ́ kí kankan tó sọmọkùnrin yẹn. Wọn ti ẹ̀ fẹ́ ká sọ̀rọ̀ nípa ẹ̀. Wọ́n like, I don't understand. Ṣé bó joyè Ààrẹ Ọ̀nà Kakanfò, tó bá náà fẹ́ fi Ìgbòho joyè ọ̀ṣọ́ọ̀ṣì, kí ni wàhálà? Kí ni kí lógún?
Ah, mo fi in fact, ó wà disgusting pẹ̀lú bọ̀bọ̀ yẹn tó ń sọ̀rọ̀ ẹ̀jẹ̀ wo ẹ̀jẹ̀ bóyá ló máa ti 35 àbí 40.
Princess Adéọkẹ́, ẹ bá wa gbẹ́nu sí.
In fact.
Ẹ ṣeun òye dára, ẹ kú atótónu látàárọ̀. Ṣe rí ọ̀rọ̀ yìí, ṣe rí Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ̀yin náà máa ń sọ wípé òun fún rẹ̀ ọlọ́run má jẹ́ lọ gbógun jù àwọn màmá wa kan, màmá yèyé Tóyìn, wọ́n ní pé kọ́ ọ̀rọ̀ lóye, wọ́n ò lè rọ̀ lóye, òun ló máa ṣígbá. Tó bá yá, á ṣígbá ara ẹ̀. Ṣèbó ń kárẹ̀ kan bá ní ó máa ṣígbá. So gbogbo eléyìí tó ń ṣe, mercy after death ni. Bó ṣe wà yẹn, ó ti wà irrelevant ní gbogbo ilẹ̀ Yorùbá, àtọmọdé o, àtàgbà, kò mọ̀ pé bóun the more tóun ṣe ń ṣe báyìí, the more ní kíni ló ń relegate ara ẹ̀. Nísìnyí ó wá ń wọ́ọ̀sì sí ọ̀rọ̀ ní bàbá wa ọba Bàrígà sọ, wọn ṣépè fún o, ọ̀rọ̀ bàbá bá níyàn fún yàn lọ́rọ̀, ọ̀rọ̀ lọ́kàn sọ, kò sí pé wọ́n ṣépè fún, òtítọ́ ọ̀rọ̀ ni wọ́n sọ. Ẹ wo nǹkan táwọn wá gbé jáde, ohun tó wá gbé jáde, wọ́n ti wá tẹ́ finally, because kò sẹ́ni tó máa rí báwo lódìdí ìwọ́n tó kọ́ rẹ ní odidi Ààrẹ Ọ̀nà Kakanfò tí wọ́n máa rán àwọn ọmọ jáde láti máa bú àwọn ọba. Who are you? Wọ́n ordinary security officer ilẹ̀ Ọ̀yọ́. Ṣe rí pé the more is bó ṣe ń ṣe kinní yìí, the more làbùkù ń bá, the more ló ń relegate ara ẹ̀, the more ló ń wà useless nílẹ̀ Yorùbá. Mistake tó ń ṣe nìyẹn. Tó bá yá, á ṣígbá. Tó bá ṣígbá, ara ẹ̀ á balẹ̀, á lè rí mú mi. Ṣe rí Ìgbòho tó gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, like nǹkan tẹ́sán, nítorí oyè, ó mọ̀ pé oyè pàtàkì 6,000 years ago, wọ́n wá náà wá fẹ́ fún Ìgbòho tó nípa yí ẹ̀ títán. Nǹkan tó ń ṣe nìyẹn. Kò wá mọ̀ pé the more tó ń fi wò against bàbá wa Ìgbòho, the more yẹn gangan lọ́lọ́run wá ń gbé ọwọ́ bàbá yẹn sókè.
Ó dẹ̀ ló ṣe lára Ìgbòho. Anything tán bá náà ṣe ní fẹ́ ṣe fọmọkùnrin yẹn, wàá máa bínú. Wọ́n gbé wọ́n fún lówó, ó ní ọba àkódọ́là fún kò káyé. Wọ́n gbé ilọ́ọ̀sì fún support ìwọ kí ìwọ náà ti lọ wá títí ẹ. Wọ́n náà fẹ́ fún lóyè ọ̀ṣọ́ọ̀ṣì, ó tún ti dógún.
Orí ẹ fẹ́ fọ́. Ó ṣe rí ọ̀rọ̀ yìí, ó sì lè mú kí over 100 ọba kí wọ́n jókòó together, kán ní pé olóyè Sunday Igboho ló máa gba oyè yìí. Ẹ realize pé ẹni ọba ilẹ̀ Yorùbá Tó o bá wá fi ti bàbá wa Ìgbòho ṣe, ọba ẹ̀gọ́ àmọ̀ pé òun ti yọra àwọn sẹ́tì.
Gbogbo ọba ń lọ meet ní Èkìtì. Èkìtì náà ń lọ, gbogbo ọba aládé ilẹ̀ Yorùbá wọ́n lọ bẹ̀. Ibẹ̀ náà ti máa foyè dá lọ́lá.
Dára lórúkọ ọkùnrin tó sọ̀rọ̀.
Ọ̀rọ̀ yẹn dẹ̀ ó dẹ̀ wà
Kí lẹ wí?
Ó wá wà significant gan ni.
Mi ìmọ̀rúkọ ìkan lára àwọn ọmọ OPC Gani ni.
Ó dẹ̀ tún sọ pé Ifá sọ pé Ifá ló máa pa, alálẹ̀ ló máa pa, because nísìnyí ó gbé ọba tí àwọn Yorùbá ti whatever tí ìbá àgbà tiẹ̀, wọ́n ti fi sí orí oyè yẹn, ó dẹ̀ ti jọba. Ẹ wo ewu orí bàbá yẹn, ẹ wo ọmọ olórí burúkú tó ń sọ̀rọ̀, kò dẹ̀ ní dàgbà. Nǹkan tí mo ní máa sọ yẹn, kó lè dàgbà. Ah, ní Ọlọ́run tó nílẹ̀ yìí kò ní jẹ́ kó dàgbà, kò ní tó bàbá yẹn, kò tiẹ̀ ní tó. Kí ló dé tá a bá bẹ̀rẹ̀ sí bá àwọn olórí burúkú wọ́n máa balẹ̀ Yorùbá jẹ́ náà?
Bàbá 20 ṣe fẹ́ bá wa dá sí ni? Ẹ̀ tí ì bá wa dá sí látàárọ̀ o. Ó yẹ ẹ bá wa súnmọ́ bíi tí mic wà, ẹgbẹ́nu sí mic bọ̀, kò ń ṣe ilé àgídìgbò la wà. Ó ì jìnnà díẹ̀. Ó ì tíìn. Ẹ yí sókè pátápátá ohùn yín, ẹ ń lo bedroom voice.
Mo ti yí sókè pátápátá.
Ẹ àti ń gbọ́ díẹ̀díẹ̀, a máa manage ẹ̀ báyìí.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo kí gbogbo ilé o.
Ẹ alájà tí ó ti yé mi.
Owó èkókókó.
Bà mí.
Akéde Oòduà one. Ẹ rí mo kí ẹ̀yin bàbá mi, ìyá mi tẹ́ ti sọ̀rọ̀, Ọlọ́run ti jẹ́ kẹ́ sọ̀rọ̀ tán. Ẹ rí bọ̀bọ̀ tó jáde yẹn, number one, kò tó àkọ́bí bàbá yẹn. Ẹ wá rí nǹkan tí Gani fẹ́ ṣe. Èmi ò bá gẹ́gẹ́ bí àbá tèmi. Ẹ rí tán bá fi ẹnìkan ṣe scapegoat nínú àwọn ọmọ Gani, tán bá fi ẹnìkan ṣe scapegoat nínú wọn.
Ẹ ó dọ̀ bẹ́ẹ̀ yẹn, àlàyé mi ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ ẹ ó
I'm telling you, àwọn ní Gani àtọwọ́ ọmọ ẹ̀ báṣọ. Kí ni problem ẹ̀? Ṣé mo pé mo sọ kíní kan jọ Sunday? Mo sọ ń kọ́ pé ńgbà tán náà sọ pé wọ́n fẹ́ parí ìjà. Mo ní ṣé ẹni tí ò bá yàn jà tí wọ́n máa ń parí ìjà ẹ̀? And then ẹ jẹ́ ká sọ kíní kan fúnra wa. Ṣé rí àwọn àgbàlagbà máa ń sọ̀rọ̀ kan. Wọ́n sọ ń kọ́ pé ẹni tó bá ti abínú ẹni, ẹni tó bínú èèyàn, tí ò bá para ẹ̀, ó máa ṣe rẹ̀ léṣe, torí everyday tó bá ti ń rí Sunday Igboho, inú ẹ̀ máa máa bàjẹ́ pé "Ah, èmi ló yẹ kó máa hail báyìí." Ẹlẹ́dàá rẹ̀ náà á tún máa blame ẹ̀ pé kí ló dé tó ṣe wà níbi tí Sunday wà. Ṣẹ́rí nǹkan pé kò ní pẹ́ kú. Ìyẹn ní ẹlẹ́ẹ̀kejì. Ṣẹ́rẹ́ ni tó ń pariwo ń kọ́ pé bàbá ọba Bàrígà ó ṣe kinní kan, ó ṣàgbọ̀n. Ẹ wo bó ṣe sọ̀rọ̀. Kí lọ́jọ́ orí ẹ̀ ńgbà tó ń sọ ń kọ́ pé ó ń sọ̀rọ̀ bíi pé bóyá ó wà ń bẹ̀ ńgbà kan fi bàbá jẹ oyè. Oní Bàrígà àti Ṣómólú, àwọn ọmọ Bàrígà àti Ṣómólú wọn láì. Ẹ wò gbà tí CSI lọ sí Bàrígà, látijọ́ tí CSI ti ń lọ sí ilé ọ̀wọ́n ọba káàkiri state, bàbá yẹn ló dúró sórí Hilux pẹ̀lú CSI. Ẹ wo gbogbo èrò.
Gbogbo ọdún tí màá yẹn tí òòṣà ti ní problem, wọ́n dúró ti ọmọkùnrin yẹn ni àti ọba orílẹ̀ kẹta yẹn, ọba Olúgbọ́n.
Mọ̀lẹ́bí ọ̀pọ̀ wọn dúró gan lẹ́yìn Sunday Igboho ni. Ṣẹ́ni tán báyìí fi ọmọ ẹnìkan ṣe scapegoat nínú ọmọ Gani, ṣé mọ̀ pé bí olójúgò tó ṣe ìgò bí ẹja Titus yẹn, ṣé mọ̀ pé bó ṣe ń bú CSI nìyẹn tó ní Sunday ehoro? Èèyàn tí ò bá ń jà, ẹ̀dẹ̀ ń bú wọn, ẹ̀dẹ̀ ń gbé wọn ṣépè. Ṣẹ́rí ó máa need. Inú mi dẹ̀ dùn pé lórí program yìí, àwọn government official wọ́n wà lábẹ́ show yìí. Ó máa dáa kán fi ẹnìkan ṣe scapegoat nínú àwọn guys yìí, nínú ọmọ tí Gani kó síta yìí. Ìwọ ò lè jáde bọ̀ tẹ́lẹ̀ yìí bá lọ sẹ́wọ̀n, tẹ́lẹ̀ yìí bá lọ sẹ́wọ̀n tán bá gba sínú ilé, ó dà ní pé Gani fúnra rẹ̀ á sí tight. Irú wèrè wo ni Gani tó dẹ̀ fẹ́ dá gbogbo ilẹ̀ Yorùbá rú? Ìwọ nìkan. Eléyìí sú mi o. Ó máa nídìí o. Ẹ̀yin ìjọba Nàìjíríà tẹ́ bá wà lábẹ́, tí mo mọ̀ pé wà lábẹ́ show Yèyé Dára yìí, ẹ jọ̀ọ́, nítorí títọ́ Ọlọ́run, ẹ jẹ́ kán fi bọ̀bọ́ yìí ṣe scapegoat. Bàbá tó ń govern ní odidi city méjì, Ṣómólú àti Bàrígà, ìwọ wá sọ ń kọ́ pé wọn ò nífẹ̀ẹ́.
Ó lọ́mọ àlè ni bàbá. Ó ní yíbò ló bá ìyá wọn sùn. Ó ní nọ̀símọ́ nọ̀símọ́ nọ̀símọ́. Ó ní ọ̀ṣọ́ọ̀ṣì kọ́. Ẹ jẹ́ agbọ́ nǹkan tí Kọ́là wa fẹ́ sọ. Ẹ ló Kọ́là.
Ẹ ló mọ̀.
Ẹ kálẹ́. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kú àtàárọ̀. Ọlọ́run á máa fún yín ṣe ìyá mi. Ẹ wo, ọ̀rọ̀ mi ò pọ̀ gẹ́gẹ́ bí nǹkan tí mo fẹ́ sọ. Ó wà ní nǹkan tálàyé mi náà ti sọ.
Ṣe ti rí Gani tí ń rán gbogbo èèyàn jáde? Tí wọn bá ti kọ́ èèyàn kankan lọ́gbọ́n nínú àwọn tí Gani rán, wọ́n sì tún máa máa ṣe ni. Ṣé tiẹ̀ ti rí èyí tí ó tiẹ̀ wá lóhùn jáde, àìmọṣẹ́ ọkọ̀ ọmọrogùn ẹ̀, òun ló mú korí bomi gbígbóná tó ń láti máa pìtàn ọba, ọba tí baba ńlá kú, bàbá bàbá ò gbà, ó ń pe ọba lórúkọ, ó ń ṣe bíi wípé ọba yìí àwọn làwọn sọ lórúkọ. Ó wá nítorí Gani rún ẹni iṣẹ́, ó wá lo ọpọlọ ọgbọ́n tiẹ̀, ó ronú pé àà tó bá tiẹ̀ rányàn níṣẹ́ kínní, èèyàn máa ń fọmọlúàbí jẹ ni. But ó tì wọ́n jáde bó ṣe ti àwọn àjẹjáde lọ́jọ́ tí wọ́n pè mọ́dọ̀ní nìyẹn. Ó tún ti eléyìí náà jáde tí ó yẹ kí wọ́n fi kọ́gbọ́n. Ó yẹ kó lọ bẹ́ẹ̀ tán ìyẹn bẹ́ẹ̀.
Ẹ ṣeun tẹ́ ẹ rántí.
Ṣé tí wàá rí ìjà lára tí Gani ń jà bàbá Ìgbòho, inú mi dùn wípé bàbá fún wa lọ́rọ̀ sọ. Gbogbo bí Gani ṣe ń halẹ̀ lójoojúmọ́, bàbá Ìgbòho ò fún ọjọ́ kan.
Àjẹ five kọ́là mi, ẹ má bínú. Àjẹ five tí wọ́n gbé jáde sí mi rèé lọ́dún náà lọ́n ṣé 21 22 nìyẹn, 2021, 2022. Àwọn píṣọ àjẹ five.
Àjẹ́ ò pè mọ́.
Àwọn rèé o.
Pè mọ́.
Àwọn tí Gani gbé jáde sí mi lọ́dún náà nílé, lẹ́yìn ìgbà tó bẹ́ ajá sórí ògún, tó bẹ́ ajá, ó tún bẹ́ sórí èṣù, lẹ́yìn gbẹtugbẹtu gbogbo ẹ̀. Ẹ wò wọ́n, tẹ́tí rí wọn, ojú wọn rèé. Tó o bá ti dójú wọn mọ̀ lẹ́niwẹ̀ẹ́, kó o lè mọ̀ pé àwọn ìyá ṣío ṣío ní ṣó mójú wọn, wojú wọn dáadáa, tẹ́jú mọ́ kó wo re. Àwọn ní ṣío ṣío ṣío.
Ẹ mọ̀ pé àwọn ọmọ kan wọ́n ìyá kan padà kú nínú wọn immediately tí case yẹn ṣẹlẹ̀, táwọn ọmọ ẹ̀ ń pè lájẹ́ kó dójú táwọn. Wọn ò pè mọ́ ẹ̀yẹn ní kí àwọn márùn yẹn kan wá jáde, bóyá wọ́n máa pé ó. Gani ti lu àwọn yẹn, wọ́n ti lọ, ó tún wá ń lo àwọn míì lọ́wọ́lọ́wọ́ báyìí. Ṣé wá ti rí bí Gani ṣe ń lọ tó ń forí gbálẹ̀, bẹ́ẹ̀ ni òkìkí bàbá ń pọ̀ sí. Òun rò bóun ń ṣe lára òkìkí bàbá. Gbogbo àwọn kan wà tó yẹ pé wọn ò nífẹ̀ẹ́ bàbá tẹ́lẹ̀, but bó ṣe ń gbógun ti bàbá, ó ń jẹ́ kí wọ́n máa ní ìfẹ́ bàbá. Òun ni bí inú mi dẹ̀ dùn, bàbá gan fún wa lọ́rọ̀ sọ. Bàbá ò jáde ń jọ kan rí kan ṣe ṣòfò Gani. Òun ló jẹ́ kí gbogbo èèyàn rí Gani pé aláṣejù bàbá ṣe tẹ́ni òun ni. Ẹ wo bàbá Ìgbòho, máa bá ṣe lọ, iṣẹ́ ẹ máa ń dá wa lọ́rùn. Bàbá, ẹ máa báṣẹ́ yín lọ, ẹ jẹ́ kí Gani kí ayé ẹ máa bàjẹ́, káyé tiyín máa dá lọ. Ẹ wò mọ́ kí yín, ìyá mi, ẹ máa mọ̀ ṣe o.
Ẹ ṣé gan ni mà.
Ẹ nítaṣọ àgbàmọ́lẹ̀ ìyá.
Àmín ìyá mi, God bless you ma. Tó ẹ̀yin èèyàn mi, ó wù ní ká jẹran pẹ́ lẹ́nu òfò fún mi ò jẹ́ ẹ, torí àsìkò wa ti lọ, a máa fèyí ṣe lọ. Ní next show, ẹ mo máa prepare ọ̀pọ̀lọpọ̀ àwọn fídíò yẹn wá tí ẹ máa gbọ́ dáadáa àti oríṣiríṣi tó bá tún ṣẹlẹ̀ wá gbọ́ o. Ẹ má bínú, ẹ jẹ́ ń gbé píṣọ àwọn àjẹsíoṣío yìí kúrò. Ẹ ti rójú wọn dáadáa, àwọn àjẹ́ tí Gani gbé dìde sí mi ní 2021 nígbà tí wọ́n bọ̀ sí ilé Ìgbòho, tó kó àwọn lọ́balọ́ba jọ. Ó ní nísìnyí, nígbà tí Ọlọ́run ti ká eyín kìnìún àtàwọn ajá ẹ̀ tó ń gbó, ó ní nísìnyí àsìkò ti tó, àwa lókù tá a fẹ́ ṣiṣẹ́ yẹn gbé fún wa, àwa la mọ ojútùú ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Irọ́ dẹ̀ ni. Àwọn Fúlàní tí wọ́n kówó, tí wọ́n wò wípé Gani fẹ́ joyè Ààrẹ Ọ̀nà Kakanfò, wọ́n bìlí, wọ́n nígbàgbọ́ pé olórí jagunjagun gbogbo ilẹ̀ kóòtù àjíire ilẹ̀ Yorùbá ni. Ṣáwọn kúkú ti mọ idán tó fẹ́ wá ró nílẹ̀ Yorùbá, wọ́n fẹ́ wá máa pa wá torí wọ́n fẹ́ gbalẹ̀. Nítorí ẹ̀ ni wọ́n ṣe kí ni wọ́n ṣe san owó tán sponsor oyè Ààrẹ Ọ̀nà Kakanfò. Tó bá nírọ́ ni, ẹjọ́ iṣẹ́ wo ni Gani wá ṣe fáwọn ọmọ Fúlàní tó le tó yẹn tán ná 300 million? Òkè, ìwọ náà sọ, ìwọ náà sọ, tó bá nírọ́ ni mo pa. Irú business wo, ọjà wo ni Gani gbé? Òkè, ṣé o mọ ṣọ́ọ̀bù Gani? Ṣé o mọ company ẹ̀? Ọjà wo ni Gani tà fún àwọn Fúlàní tí wọ́n fi kó 300 million sílẹ̀ wípé kán lọ fún bàbá Aláàfin àná Adéyẹmí ní 200 million, kí Gani di 100 mú? Bàbá Aláàfin àná báyìí, wọ́n ti gba 200 million, wọ́n ti náwó, wọ́n ti lọ. Wà Gani ti sọ, ó ti dogun sílẹ̀ Yorùbá báyìí, ó fẹ́ hà wá lọ́fìn rọ́dẹ̀ ní àtẹ̀pọ̀ jáde. Torí àwọn Fúlàní yẹn, wọ́n believe pé tí Gani bá jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, any other security organization or group or whatsoever tó bá máa dìde nílẹ̀ Yorùbá must be under him. Nǹkan tó ń pa Gani tí Gani ṣe fẹ́ parẹ́ sí gbòó lọ́rùn ni mò ń tún sí yín yìí o. Ẹ kì í fẹ́ gbọ́ mi o. Gbogbo anything security ilẹ̀ Yorùbá, àwọn Fúlàní believe pé ó máa wà yín kí ẹ̀ Gani. Táwọn bá dẹ̀ ti jẹ́ pé àwọn náà sponsor gbogbo kinní yẹn, Àwọn á lè rí oore ọ̀fẹ́, àyè á wà fún wọn. Wọ́n á máa wọ ilẹ̀ káàárọ̀ oòjíire, ilẹ̀ Yorùbá, wọ́n á máa pa kúkúrú, wọ́n á máa pa gúngùn, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀, because gbogbo every other organization, àwọn security wa, àwọn brothers wa tó máa secure wa, wọ́n á wà á forí sábẹ́. Ṣẹ́dẹ̀ mọ́ pé Gani like kó máa control? Lọ bèrè, tó bá nírọ́ ni mo pa, lọ bèrè lọ́wọ́ àwọn boys tó wà lábẹ́. Níbi tó lè dé, níbi tó wà control freak dé, tí Gani bá ń ṣe meeting, wọn bí ìyá èèyàn, tí Gani bá sọ̀rọ̀, kó sọ̀rọ̀. Òun nìkan náà máa ń dún bí ẹdun tá máa rọ̀ bí òwe. Wọn bí ìyá follower ẹ̀ kan. Mi ò fẹ́ mo rí ipò tó fún ẹ àbí bó ṣe gàgàrà tó, wọn bí ẹrẹ. Tí Gani bá sọ̀rọ̀ lọ́wọ́, kó sọ̀rọ̀. Eléyìí tí Ìgbòho yìí máa sọ̀rọ̀ tó ní kálukú á máa sọ tiẹ̀, wọn bí ìyá èèyàn ẹ kì í notice ni wọ́n kẹ́kẹ́ máa parẹ́rẹ́ mọ́ wọn lẹ́nu ni. Wọ́n bí ìyá wọn, àwa náà lè lẹ̀dí mọ́ lọ́láìn. Wọ́n ti believe wípé oyè Ààrẹ Ọ̀nà Kakanfò, kẹ́ máa wo bí game yẹn ṣe ń lọ. Wọ́n believe wípé oyè Ààrẹ Ọ̀nà Fúlàní believe pé oyè Ààrẹ Ọ̀nà Kakanfò is the highest. Ẹni tó bá ti jẹ́, òun ló máa jẹ́ olórí gbogbo jagunjagun ilẹ̀ káàárọ̀ oòjíire, ilẹ̀ Yorùbá. Any other security organization or group, ó máa wà ní under ẹ̀. Kí ló dé tán wá kó 300 million sílẹ̀? Ṣé Gani jọmọ Fúlàní ni? Ṣé ó fẹ́ wọn láya ni? Kí ló ṣẹlẹ̀ láàrin Gani àtàwọn Fúlàní tó kó 300 million sílẹ̀? Ṣé kò yẹ ká máa bira wa pé kí ló ṣẹlẹ̀ láàrin yẹn? If they are not up to something, ìsáídà kí Gani wà wẹ́ẹ̀ kó ní kò sí problem, ẹ má worry, tẹ́mi tẹ́ bá ṣàtúntò lè ṣe fún mi, every other anything tẹ́ bá fẹ́ ṣe, yours truly ni. Àbí kẹ̀kọ́ má mọ̀, àbí kò yé wa báyìí? Ó wá mọ̀ kò mọ̀ o, Gani gan ti ń hùwà alábọ̀dé. Ṣé Gani yóò mọ̀ wípé bó ṣe ń yọ́ sóná yọ́gbọ́ ni? Ó dèrò wípé gbogbo nǹkan yìí máa ṣẹlẹ̀, and you are still expecting kí àwọn tó wà lẹ́nu ẹ̀ lénìí, tó ń pàṣẹ, àwọn àgbààgbà wa, àwọn bàbá wa, àwọn ìyá wa tí wọ́n tó ń decide ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, you are now writing letter to them wípé kán gbé owó. O ti gbowó lọ́wọ́ wọn, tó wá fẹ́ gbowó lọ́wọ́ wa láti kó wa ẹ̀mí wa lé àwọn Fúlàní tó ń sponsor ẹ lọ́wọ́. No now, Gani, how heartless can you be? Ṣé bẹ́ẹ̀ náà mo kàn tó ní, ṣé bẹ́ẹ̀ ló yọ ìdájọ́ ọmọ Ìgè ní ẹ̀nà Ìgè ọmọ àtẹsẹ̀ bí ọkàn mi ní ìyá débi tí ọkàn mi náà aráàlú bí ìyá bá lè kú kókú odidi ìyá, ìyá oníyà. Ṣé tẹ̀yìn ìyá yẹn tán gbogbogbò mọ́lẹ̀ kóyún tó dúró ni? Oyún tó dúró, kéèyàn ru oyún. Tóbìnrin bá dẹ̀ ti lóyún báyìí, ọjọ́ tóyún bá ti dúró sára wa, á remain the same títí dọjọ́ tá bá máa bímọ yẹn. Ọjọ́ àkúnlẹ̀ nǹkan, ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run ni wàá yọ̀rùn bọ̀. Gani òrò gbogbo ìyà tí mọ̀mọ́ yẹn jẹ, ọ̀dájú pọ́, ọ̀dájú jọṣẹ lọ́kẹ́ tí yóò ní ìjẹ́mi tèkìtì bọ́. Ṣé eré Gani kì í yan ọmọ kan ìpè ní Gani ni? Ọ̀dájú kú, ọ̀dájú kó báyìí ni. Ẹ̀ là nkúrí, ẹ̀ là ẹnu ẹni kan ní ẹ̀ lẹ́ nínú ènìyàn Ọlọ́run. Ẹ Gani ni ẹ̀ lẹ́ nínú ènìyàn. Ó ti dájú ju, ọ̀dájú jọṣẹ lọ́kọ̀ bá ti rí ọmọ yàá ń.
Èèyàn tó fẹ́ pa màmá ẹ̀, tó pàyà ẹ̀, tó fẹ́ pàyà, wọ́n pèèyàn nígbè ẹsẹ̀ ló mú wálé ayé. Aláyé bàjẹ́ ní ìṣẹ̀ tó yẹ kó lọ tọ́jú gẹ̀gẹ́ ọrùn ẹ̀.
Nítorí wọ́n ní àwọn àgbààgbà o, nítorí Gani ó ti wá ń believe pé Ìgbòho, ká ló mọ̀ wípé Ìgbòho ó máa di nǹkan tó dì lénìí ni, á ti fàgbò mọ́ra láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Ṣùgbọ́n kò believe. Ó believe pé níbi tágbára òun dé, níbi tó ògùn wà, níbi táwọn ọmọ ogun dé, òun máa fún Ìgbòho á fúnpa báyìí ni, kò ní mí. Kò wá mọ̀ wípé ìwọ kọ́ lòun ṣe, Ọlọ́run ló ń ṣe é. Àwa kan ti rí àrà tó fẹ́ dá ẹ ò nílẹ̀ lòun dé onírọ́. Ó dé tán pátápátá ni. Ó rò pé ẹ rò pé eré ni ọ̀rọ̀ ìrìn àjò Yorùbá Nation ni. Kò máa ń ṣeré. Àwọn tó bàjẹ́ ló jẹ́ kí ìrìn àjò yẹn rí báyìí, tán sọ di business. Ibi tí spiritual aspect of it tó ti yọwọ́ nìyẹn. Yes, àwọn tó wà Nàìjíríà ló bàjẹ́. Ní ìgbà tí ìrìn àjò Yorùbá Nation lọ lálálá, ṣàdédé náà yí bírí, wọ́n sọ di business. Wọ́n lòun náà fi ń jẹun, wọ́n wá fi ń powó kiri, irọ́ lórí irọ́, nǹkan tí ò ní ṣẹlẹ̀. Wá gbowó bí, wá gbowó bí, pélé pélé. Wọ́n gbé movement, wọ́n hijack ẹ̀ lọ́wọ́ bàbá Akíntóyè. Àìmọye ìgbà ni mo pé bàbá, bàbá, kí ni ìgbà tó pẹ́ mo rọra sí mi ni. Àìjẹ́ bẹ́ẹ̀, ẹ lọ wo beginning ìrìn àjò yẹn, movement yẹn, ẹ padà kẹ́ lọ wo, ẹ rí wípé onílẹ̀ wà pẹ̀lú wa. Ìgbà tí wọ́n ṣe rádaràda ló rọra sí sẹ́yìn fún wa, and then here we are today. Ṣe wá rí regional here has come to stay.
Mọ ẹ̀ ń block wa ń bí lónìí, lẹ́ ń gbé wa gba bòmí. Regional has come to stay. Gani, onílẹ̀ ti padà lẹ́yìn ẹ̀. Ó lè dàbò bó àbòwò ló wà lọ́wọ́ ẹ̀. Ó dájú o hate gbogbo wa, òun bá wọn bá wa jà. Ìwọ tó tiẹ̀ kàn tó ń compete pẹ̀lú bàbá Ọ̀ọ̀ni, ẹgbẹ́ mi kíyè ẹ̀rí Gani ọmọ ìyọba nìyẹn o. Ẹ̀rí Gani ó lè bànìyàn, ẹ̀rù rẹ̀ ó lè bànìyàn. Gani ó compete pẹ̀lú Ọ̀ọ̀ni, ó wá sọ̀rọ̀ ẹ̀ díẹ̀ lókù kó máa pa kájà bí ti bàbá pẹ̀lú ọ̀pá. Kí ló dé? Kí ló dé ní bàbá láàfin gbọ́pàá lé ẹ lọ́wọ́? Ṣé bàbá láàfin tó gbọ́pàá fún ẹ ọ̀tẹ̀lẹ́yẹ débẹ̀? Ṣé gbogbo Ààrẹ Ọ̀nà Kakanfò, kí ló dé tí wọ́n gbé fún bàbá wa Akíntọ́lá lẹ́yìn ìgbà yẹn? Kí ló dé táwọn gbọ́pàá ṣẹ̀ṣẹ̀ fún ìtàtú ló jẹ láàsì bàbá MKO? Ṣàrọ́pàá lọ́wọ́ bàbá MKO títí tó fi jáde láyé? Bàbá MKO lọ́pàá funfun ṣẹ̀ṣẹ̀ fún bàbá MKO. Ọ̀run rẹ̀ rẹ̀ káwo rẹ̀ yín máa jẹ nímọ̀ rẹ̀. Bàbá ìgbà náà fi bàbá MKO Abíọ́lá jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò, wọn ò gbọ́ ọ̀pá ṣẹ̀ṣẹ̀ ẹ̀fún lé lọ́wọ́, àbí ṣé ó gbélé lọ́wọ́ ni? Kí ló dé tó wá jọ̀dọ̀ Gani ni bàbá wá gbé ọ̀pá ṣẹ̀ṣẹ̀ funfun? Torí pé wọ́n fẹ́ tàbùkù orí àpèrè Ọ̀ọ̀ni, wọ́n fẹ́ yẹ̀yẹ́ bàbá Ọ̀ọ̀ni àtòrí àpèrè. Ọ̀tẹ̀, mo kúkú máa ń sọ, mo ní ọ̀tẹ̀ ò dáa, ọ̀tẹ̀ ò lérè. Àsìkò ìgbà tó bá ń ṣọ̀tẹ̀, ó máa dùn, á dùn ọ̀wọ́, á máa dùn mẹ́, á máa ṣe bẹ́ẹ̀ ni wípé kò ní tán láéláé. Sórí ìṣẹ́jú kan tó bá yí bírí, sórí gbogbo nǹkan tó fọ̀tẹ̀ ṣe àtẹ̀lé tó fọ̀tẹ̀ ṣe, wàá tẹ́ láyé, á tún tẹ̀ ẹ́ rí, gbogbo ẹ̀ ló máa bàjẹ́. Yàgò fọ́tẹ̀, ọ̀tẹ̀ ò dáa, èmi ò máa yàn ṣọ̀tẹ̀ o. Gani wá kógun ìjà, ó kọjú ìjà sí gbogbo wa. Bó ti ń bá bàbá Ọ̀nà jà ló ń bá bàbá Bàrígà jà, gbogbo ọba tó kù ló ń bá jà. Ọwọ́ lòun fẹ́ pa Gani. Ó ní Gani ní ká fi Ìgbòho lọ́rùn sílẹ̀ fóun kóun yìí lọ́rùn pa. Irọ́ lòun pa á nígbà kó yìí lọ́rùn. Òríjínà ọmọ ọkọ ni ojú Yorùbá ni òun là ń wò lọ́wọ́. Ọ̀ṣọ́ọ̀ṣì ìmẹ́kì Gani, ṣé o ti gbọ́? Ọ̀tí gbọ́. Èkìtì ní, Èkìtì ní lánìlẹ́lẹ́lẹ́, gbogbo ọba ni ó dé Èkìtì sọ̀ọ́sẹ́. Ọ̀ṣọ́ọ̀ṣì, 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 olórí jagunjagun ilẹ̀ Yorùbá dé. Ìgbòho ọmọ rẹ̀, ọmọ alágbàdo dé. Ọ̀ṣọ́ọ̀ṣì, gbogbo Yorùbá ló gbà fún ẹ, torí ìwọ gan gbà fún wa. Gbogbo Yorùbá bá ṣe gbà fún àtọkùnrin àtobìnrin, bá ṣe ń fìfẹ́ hàn sí Chief Ìgbòho, ó ń ya Gani lẹ́nu. Olóògùn ló ṣe. Ẹjọ́, ṣé oògùn látọdún yẹn náà kò yẹ kó ti weak báyìí? Ọ̀pọ̀lọpọ̀ tí ò tiẹ̀ wá like Ìgbòho ní ìgbà ọ̀rọ̀ Yorùbá Nation, níbi tá a bá dé yìí, wọ́n fẹ́ lè fẹ̀mí wọn sílẹ̀ fún Ìgbòho. Ṣé oògùn náà ló tún ṣe débẹ̀ ni? Òkè, kò sí wàhálà, ẹja máa fi ṣe lọ. Fún àǹfààní ọ̀pọ̀lọpọ̀ yín tí wọ́n pè some years tó sọ Dára ò ṣe Yorùbá Nation. Dára, kí ló dé tí mi ò ṣe Yorùbá Nation sí Gandeli? Èmi ni mo sponsor rally tá a ṣe lẹ́kìtì nínú Yorùbá Nation. Kò tún sí rally tá a ṣe nínú Yorùbá Nation tó le tó rally Èkìtì. Àlàyé, èmi ni mo sponsor gbogbo ẹ̀. Yes, so gbogbo wọn, gbogbo yín tó bá wá bá Dára ṣe rè pé Dára ṣe Yorùbá Nation, ìwọ ó dẹ̀ ti sáré gbàgbé yẹn. Ní Germany bí, èmi ni mo kọ́kọ́ ṣe Yorùbá Nation rally ní Germany bí. Ṣóun ni ọmọ àlè kan, wèrè kan tó já nínú igbó tá àmẹ́bí ẹ̀, òun á sọ fún ẹ, Dára, ṣé Dára ṣe Yorùbá Nation ni? Dára ò ṣe Yorùbá Nation. Ẹ bá mi bèrè ìyálà ìyá wọn. Yorùbá Nation táwọn ṣe, àwọn sọ di business, wọ́n fi ń powó ni. Àwa làwa ṣiṣẹ́. Gbogbo àwọn tó ti lọ ń gbowó lọ́wọ́ wọn, àwa tá a pèrò sọ́kọ̀ lélẹ̀. Àmọ́rọ́jọ́ gan nu Yorùbá Nation. Mo ṣiṣẹ́, ah, mo ṣiṣẹ́ o, mo ṣiṣẹ́ o, mo rojọ́ gan o kí tó rí ọ̀pọ̀lọpọ̀ convince pé yes, jẹ́ àjọ fọwọ́sowọ́pọ̀. Mo rojọ́, ọ̀pọ̀lọpọ̀ náà ló rojọ́. Gbogbo àwọn tá a pè sọ́kọ̀, ẹ wá sọ wọ́n di business, ẹ̀yin gbowó lọ́wọ́ wọn. Ẹ má jẹ́ kán fi rí jọ́nà kan tún ló mọ yín lọ́wọ́, torí ọ̀rọ̀ yín gbà mí, ó máa ń sú mi. Ìsìn náà máa wá bẹ̀rẹ̀ ẹjọ́ rírò. Ẹ mọ̀ pé about almost 2 years ago ni mo ti ń pariwo regional, kò sí nǹkan táwọn fojú mi rí. Èpè ó lọ bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ báyìí, èébú wọ́n ṣe títí. Home based media, wọ́n pe meeting lé mi lórí wípé ẹ yo níbi tá a bá dé, ẹ jẹ́ ká unite together against her, ká lọ fún èèyàn míì, media míì ní support, ká lè gbé Dára wálẹ̀. Ó pẹ́ títí, wọ́n ní kán lọ máa pè mí, kán máa tí bá ti ń ṣe show, kán máa tí bá ti sọ̀rọ̀ regional, kán máa attack mi. Kí ni ojú mi ò rí tó?
Wọ́n ní mo gbowó, wọ́n ní mo latan, wọ́n ní mo kẹtàn, wọ́n ní gbà kò sí nǹkan tó sọ. Ó tún yá oníṣẹ́ ni mi ò ṣe Yorùbá Nation, mo pretend ni. But here we are today, regional rèé. Torí kẹ́yìn tó máa sọ wípé jókòó, ẹ fẹ́ rò nǹkan, èmi ti move ahead. Kẹ́yìn tó máa rí nǹkan, mo ti rí, mo ti kọjá bẹ̀. Ibi táyìn ṣẹ̀ṣẹ̀ fẹ́ dé, mo ti kọjá bẹ̀. Ẹ wá kú ojú lọ́nà. Regional program ó máa ṣẹlẹ̀ nílùú Ìbàdàn lálálùkùtùpọ̀ awu ti Yorùbá nìkan. Ká máa ṣiṣẹ́ yẹn lọ. Wá gbọ́, wá gbọ́, gbọ́ mi, torí wọn pẹ́ tàn yín jẹ. Bó bá jẹ́ oògùn náà fi ń bá yín sọ̀rọ̀ látijọ́, ẹ̀yin náà ẹ jára yín. Regional ò béèrè owó lọ́wọ́ anybody, torí kí media tó bẹ̀rẹ̀ sí ní pè yín pé wọ́n fẹ́ ṣe meeting kan, wọ́n fẹ́ gbowó kan, pé kinní kan. Tá a bá máa nídìí owó fún program yẹn, tó bá di kàráǹgídá, tá a lè dá owó láàrin ara wa nu group yẹn, tó jẹ́ pé a ti ń dá láti jọjọ́ ẹ̀, máa pariwo wá online. Account tó bá máa fowó yẹn sí, à á béèrè wọn, á dẹ̀ ṣe program tá a fẹ́ ṣe. But for now, kò sí anybody tó béèrè owó. Báyìí kéèyàn kankan gbé ẹ̀ ń gógó. Tó bá dé wá gbọ́, wọ́n láwọn media kan wà níbì kan, àwọn ọmọ onítìrí, wọ́n ní wọ́n ń gbé Ìgbòho ṣépè, wọ́n bú Ìgbòho. Kí ló ń ṣe ẹ̀ náà? Ẹ̀yin màmá tẹ wá pè mí wípé ẹ àwọn side ibẹ̀ yẹn, wọ́n ń gbé Ìgbòho ṣépè, wọ́n ń bu. Ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́ o, ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́ o. Mi ò ráyè rádaràdà. Ẹ má pè mí sí irú nǹkan bẹ́ẹ̀ yẹn mọ́ o. Mi ì like ẹ o. I'm too busy. Mo busy débi pé mi ò ní time fúnra mi gan. Tí àwọn side yẹn tó bá ń ṣe èpè, èpè wo náà gbé Ìgbòho ṣẹlẹ̀ ní tí wọ́n ti ṣẹ́ lánàá? Ṣé ti gbàgbé ìgbà tó ń ṣèpèdè fún Ìgbòho? Kì í èpèdè tó ṣe kò máa ń ṣe ẹnu lásán. Gbogbo wọn náà ṣe àfọ̀ṣẹ wọn. Ẹ fẹ́ tẹ́ oògùn tó ń ṣe ni wípé kí ọ̀tá Ìgbòho ṣánkú àti bàbá Akíntóyè. Gbogbo èpè tó ṣe 24/7 náà fi stream lọ́dún náà lọ́hùn. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin abiyamọ lẹ̀ sunkún, èyí pọ̀, èyí ga. Èmi ẹni kìíní, èmi wo iṣẹ́ ọwọ́ mi, iṣẹ́ ọwọ́ mi ò sọ fún mi pé èpè wọn mú mi. Ẹ ní láti sunkún fún mi. Gbogbo èpè tán wá gbéṣẹ́ fún bàbá Akíntóyè àti Ìgbòho, ṣé ìkọ̀kọ̀ wá mú wọn? Bàbá Akíntóyè, wọ́n máa wà lálàáfíà ara bàbá, wọ́n máa ń èjì mọ́ ọ̀mà ni. Ọjọ́ wọn ń dalẹ̀ sí i. Ìgbòho wá ń kọ́ ọmọ yín lókè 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 là ń lọ. Mo ní lókè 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 là ń lọ. Gbogbo nǹkan wá ń bọ́ sójú ọwọ́, wá ń bọ́ sójú ọwọ́. Òun ni wọ́n fẹ́ fi jẹ olórí jagunjagun gbogbo ilẹ̀ Yorùbá. Ẹjọ́ ṣé pé ṣiṣẹ́ nìyẹn? Ṣé ó yẹ káwọn kan tún lọ máa dúró níbi tó ti ń jẹ́ pé kẹtù máa ṣe pé ẹ wọ́n gbéyàn kan ṣe pé ní kíni èyí tó ṣe lánàá dáa? Ẹ má ẹ fà wá pè mí sí irú nǹkan bẹ́ẹ̀ yẹn o. Mo ti move. Àwọn nǹkan kan wà tí mo ti kọjá láyé mi tí mi ní odò tó ti ṣàn kọjá ni tí ò gbúdọ̀ wẹ̀yìn wò mọ́. Mi ò sí nínú àwọn jargons and ìdẹ̀tí anọ́sẹ̀tì yẹn mọ́. Ìgbòho fẹ́ gbọ́. Kò sí media tó ń tẹ̀lé Ìgbòho àbí any meaningful person tó ń tẹ̀lé Ìgbòho tó fẹ́ gbọ́ gbogbo ìdẹ̀tí àná yẹn. Ẹ̀yin màmá wòyí, fídíò pọ̀ online tẹ́ lè wò. Ẹ má lọ máa jókòó síbi tó ti ń gbé ṣépè kẹ́ wá máa pè mí, wọ́n gbé ṣépè mí. Ẹ má ẹ fà ìjókíjó tẹ́ bá ti lọ jókòó síbẹ̀, ẹ fẹ́ gbọ́ ni, ẹ rọra jókòó yín síbẹ̀. Do not call me, I am not interested. We have moved on for good.
Ṣó tiẹ̀ yẹ kó máa lọ sírú ibi bẹ́ẹ̀ yẹn?
Ẹ má dá wọn lóhùn.
Ẹ ṣó yẹ kó máa lọ?
Ẹ wá máa fi fóònù dà mí láàmú.
Wọ́n bá tẹ invite wọn síbẹ̀, kò yẹ kí wọ́n accept ẹ̀.
Kí lẹ̀ ń dúró ṣe ibi tó ti ń gbégbó ṣépè? Stroke kọjá, fídíò pọ̀ bàjẹ́. Ẹ wá máa pè é, máa sunkún, wọ́n ṣe pé fún wọ́n ṣe kinní kan. Ẹ̀yin ní kẹ́ lọ máa sunkún bẹ́ẹ̀, ẹ má wàá sunkún lọ́dọ̀ ti tèmi. Ìyẹn nìyẹn. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá. Akúṣó èní, ẹ̀yin tèmi lórí TikTok, mi nífi kankan nu yín ṣàwátì. Akúṣó.
Yorùbá ní ká kí yín dáadáa, kábíyèsí, ẹ dákun.
Ìgbàlẹ̀ kan, èmi ni Ọba Gbọ́láhàn Àkànbí Timson, kò bára wọn mu. Èmi ni Ọba Gbọ́láhàn Àkànbí Timson.
Timson.
Àwọn ẹlòmíín mọ̀ mí sí Ọ̀kan Làwọn Àkànbí Timson. Ọ̀kan Yorùbá yìí ní náà ní Wádìí.
Ọ̀kan làwọn Timson.
Bẹ́ẹ̀ni.
Ọba tìlú Ìbòsà.
Tìlú Ṣómólú Bàrígà, Jagunmólú ẹlẹ́ẹ̀kẹta. Ìgbà tó ní Jagunmólú three lẹ́ẹ̀kan, òun wá ohun tó gbóyìnbó tó lè túmọ̀ three yẹn fún mi. Ní ọ̀dọ̀ tiwa máa ń pè ní Jagunmólú ẹlẹ́ẹ̀kẹta. Bóyá nǹkan náà ló túmọ̀ sí mímọ́.
Ah!
Ló túmọ̀ sí pé ẹ̀dá tó bá sòyìnbó nílé àná tó ṣe bí òwe, Òun náà ni ó sọ túmọ̀ ẹ̀.
Á sọ fún wọn. Agbára Ọlọ́run.
His Royal Majesty Ọba Gbọ́láhàn Àkànbí Timson, Ìjagunmólú ẹlẹ́ẹ̀kẹta, Ṣómólú Bàrígà.
That's correct.
Ààfin wọn náà ń la wà báyìí báyìí. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹkú ti mọ bàbá tẹ́lẹ̀.
Kí ni nǹkan tí bàbá wa Bàrígà sọ tó wá dogun tó dọdẹ?
Tó kí yín lẹ́ẹ̀kan Pẹ́lẹ́sẹ̀ Tinubu lásìkò yìí wá rèé.
Ó ra Gani mọ́ra, ó fi gborí.
Ẹ má bínú, mò ń try láti forward ẹ ní, but.
Ta. Ìgbà tó ní Jagunmólú three lẹ́ẹ̀kan, òun wá ohun tó gbóyìnbó tó lè túmọ̀ three yẹn fún mi.
Táwọn èèyàn fi ní ẹ lọ béèrè.
Ó ti tún pápápátá. Ìran Yorùbá ò ṣẹrú rí.
Ok, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ láti.
Ṣùgbọ́n díẹ̀ ló kù ká wọ oko ẹrú lọ́wọ́ Fúlàní. Àgbà tó mọ jáde bọ́ta pé a ní gbárù eléyìí o. Ẹ̀gbọ́n mi wálé láti ìlú òyìnbó, ó dẹ̀ gbé ₦500 million wálé. Ó wá fi dá oko pé a máa ṣe ọ̀gbìn rẹpẹtẹ, a máa bọ́ gbogbo ilẹ̀ Yorùbá látòkè Ògùn. Wọ́n dẹ̀ pa sóko, Fúlàní dẹ̀ pa sóko, gbogbo ogún yẹn dẹ̀ bàjẹ́, gbogbo 500 million yẹn dẹ̀ wọ́ mi. Gbogbo katapila tó gbé wálé, Fúlàní wọ́n fi gbogbo ẹ̀ di tó jóná, tó wọ́n jogún ẹ̀ lóko. Òun dẹ̀ wá ní ibi tó produce yẹn ta ní oníláárí, ó ń bọ́ gbogbo wa yìí. Ó wá ní kí n má bọ̀ yín mọ́ yìí náà wá ṣiṣẹ́ ọ̀gbìn, iṣẹ́ táwọn bàbá wa ń ṣe náà fi ń bọ́ra wọn nìyẹn. Ẹ wá pa sóko lórí kílò kílò fẹ́ǹsì ẹ̀, Fúlàní ń jẹ kú ó tán. Ẹ wá parú èèyàn bẹ́ẹ̀ yẹn sóko. Mo wá fi ọ̀rọ̀ yẹn wé Lísàbí Agbòǹgbò Àkàlà. Ó ní ká tó tún rólógun bíi Lísàbí Agbòǹgbò Àkàlà, ilẹ̀ ata sí 6,000 years ago, 6,000 years ago nìran Yorùbá ti ní olórí ogun gbẹ̀yìn. Wọ́n ń jẹ olórí ogun nílẹ̀ Yorùbá. Ọ̀ṣọ́ọ̀sì lolórí ogun ilẹ̀ Yorùbá. Òrìṣà nílé ni wọ́n ń bọ́ ní nífẹ̀ẹ́, wọ́n ń bọ́ kiri gbogbo ìlú ni. Ọ̀ṣọ́ọ̀sì yẹn kò gbà rárá kí ìyà kankan ta lé Yorùbá. Àwọn ọba kan ti dìde sìn pé Sunday Igboho yìí, ó ní láti jẹ oyè Ọ̀ṣọ́ọ̀sì yẹn.
Nǹkan tó bí Gani nínú rèé o, ó wà lára ẹ o.
Nìyẹn kì í ṣe Ààrẹ Ọ̀nà Kakanfò. Kí ló ń járe Ọ̀nà Kakanfò? Ṣéde Yorùbá ní Kakanfò ó di o. Olórí ogun ilẹ̀ Yorùbá gangan, Ọ̀ṣọ́ọ̀sì ni. 6,000 ọdún tí wọ́n ti jẹ́ gbẹ̀yìn ni.
Ọ̀ṣọ́ọ̀sì.
Bẹ́ẹ̀ ni. Àwa ń bẹ Ọọ̀ni Ifẹ̀. Àwa kan ti dìde pé báwa dáhà báyìí lọ́la, ẹni tó yẹ lóyè ní àfìrúgbàbùkún ni. Ẹni tó kówó tí Gani fi jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò sílẹ̀, Fúlàní ni. 300 million ló kó fún pé fún bàbá tó fẹ́ ju ìlú 200 million, kí wọ́n 100 million, ó jẹ́ 300 million.
300
Wájú yẹn, nǹkan tó fẹ́ ni pé kó lè campaign against Tinubu, kó win election. Ẹni tọ́lọ́run bá dúró tí ó ti dúró tì, o ò lè lé bá, o ò lè yálẹ̀. Ó ra Gani mọ́ra, ó fi gborí Ààrẹ Ọ̀nà Kakanfò fún. Nígbà tí Fúlàní wá rà ẹ́ kó joyè Ààrẹ Ọ̀nà Kakanfò, tí tá ló wá ṣe? Ó kówó yìí lẹ̀, ṣebí tiẹ̀ náà ló máa ṣe. Ṣùgbọ́n
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, nínú àlàyé tí bàbá wa Ọba Bàrígà tí wọ́n ṣe, ibo ni wọ́n ti tàbùkù Gani? Ibo ni wọ́n ti sọ̀rọ̀ òdì sí Gani? Torí nǹkan tí daddy sọ́ńbì, tí kábíyèsí sọ́ńbì yìí, tipẹ́tipẹ́ gbogbo wa ti ń sọ online everybody láti wáyé pé Odùduwà ló lead wa láti Sudan wá sílẹ̀ Nàìjíríà. Ṣé history yẹn correct? Bàbá ẹgbẹ́ mi, mummy Adéọ̀kín, Mr Kilo, gbogbo ọmọ kóòtù ajíire, ẹ̀ ń gbọ́ mi o. Èmi náà ń dúró, bẹ́ẹ̀ bá dáhùn, èmi náà ò ní sọ̀rọ̀, àjọ máa wọra wa ni o.
Ẹ jẹ́ kí n
Ìrẹ́lá àdéwòra wa ẹ bọ̀ tí ẹ mọ̀ àdéjọwòra wa mà. Ọlọ́run kò ní sí, kò ní rẹ̀ yìí. Bí ẹ ti gbá assignment jáde náà ló kákùn náà lọ máa ṣe research ẹ̀, because I would not like to dabble into ohun tí ò ní ní nǹkan tí èèyàn máa fi back it up. Me, I've never heard it like this. I'm hearing it for the first time. So kéèyàn má wà lọ tọwọ́ bọ̀ jù.
Kó jẹ́ pé olúwa rẹ̀ náà rún gbẹ lọ, so tí ò ti jẹ́ kémi fẹ́ sọ̀rọ̀ yẹn mọ́.
Àwọn nǹkan tó ń ta kókó tó ń da ilẹ̀ Yorùbá, ilẹ̀ káàárọ̀ oòjíire rú leléyìí o, because ọ̀pọ̀lọpọ̀ ló máa gbé ìtàn yẹn tán. Àwọn ọmọ Sudan tán bí, táwọn parent wọn tán bí wọn sílẹ̀ Yorùbá, wọ́n á máa fi eléyìí, wọ́n á máa fi justify pé yes, àwọn náà nílẹ̀. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síta àwọn nǹkan tí ò bá correct, ká sọ fáwọn bàbá wa. We are to speak. Àwọn àsìkò sọ̀rọ̀ sókè la wà o. Ẹ jẹ́ ká gbé call tá a bá fẹ́ dá sí. Ẹ kálẹ́ o mà. Ok, ah, ok, ẹ ti fẹ́ dá sí lórí TikTok. Mò ń bọ̀, ẹ jẹ́ kí sáré ṣetán pẹ̀lú call. Mò ń bọ̀ lórí TikTok, mò ń bọ̀. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí a gbé call. Ok, mò ń bọ̀ lọ́dọ̀ yín, mò ń bọ̀ lórí TikTok. Ẹ jẹ́ kí caller wá dá sí. Ẹ kálẹ́ mà.
Ẹ kálẹ́, yèyé dára.
Yes ma, ẹ káàbọ̀ sórí ètò.
Mo ní bóyá ká ní ẹ play a little bit, àbá mọ nǹkan tó sọ nípa Haúsá Fúlàní, pé number one, Fúlàní àti Haúsá ò jọ wá sí Nàìjíríà ńgbà kan náà. Ẹ jẹ́ ká fi tàwọn yẹn sílẹ̀. Tí Yorùbá tó ń sọ yẹn, bàbá yẹn ò mọ nǹkan tó sọ. There is 1,000 stories nípa bí Yorùbá lẹ́nu ọjọ́ mẹ́ta yìí náà ṣe rí i pé ghost DNA wà lára Yorùbá. Àwọn Yorùbá dẹ̀ máa ń sọ ṣe ọ̀pá àwọn ọmọ bẹ́ńdẹ̀ yẹn fi wá ṣèyẹ pa ní progenitor wá sọ̀kalẹ̀ látọ̀run. So àwọn èèyàn wá rí wá sí wọn pé ṣé ìsìn dọ́là ní ghost DNA, ṣé wọn ò máa rí ọ̀rọ̀ pé ọ̀rọ̀ yẹn fẹ́ jọra wọn? Sudan tí máa yẹn ń sọ kò tí ẹ ń ṣe Sudan ibẹ̀ yẹn ń jẹ́ ń gbà yẹn, Nubians ni, from Egypt moving to the Nubians. That's another story entirely. So there is about 1,001 stories bí Yorùbá ṣe wá. Ìyẹn gan ni list of the story. Máa yẹn ò ṣe mọ̀ pé wọ́n get àwọn náà kọ́ máa pick kan ni wọ́n kàn ń sọ ni, because èyí tó bá pẹ́ wà lórí social media lẹ́jọ́ mẹ́ta, ẹ máa rí àwọn historians létí kan báyìí tó máa tí àwọn ọmọ bẹ́ńdẹ̀ máa ń attack. Wọ́n yà sọ pé Odùduwà bẹ́ńdẹ̀ Odùduwà tí yẹn dẹ̀ máa ń dá wọn lóhùn.
Esther.
Gbogbo stories ló gbé jáde ó ṣe jẹ́ pé Ifẹ̀ gangan gangan ni cradle of even the most black tó wà dáàtì ẹ̀rọ àwọn ìkọlẹ́jọ́ mẹ́ta igan tó ti wà tipẹ́, 6,000 years ago. Nǹkan 6,000 years ago wọ́n rí nífẹ̀ẹ́ orí àwọn archaeologists artifacts tó rí nífẹ̀ẹ́ 900 BC, 900 BC, 900 years before Jesus Christ. Àtúrí igbó ẹlẹ́rù, 6,000 years. So Sudan báwo? So àwọn èèyàn ò èyí tó kọ̀ tí èmi ò mọ̀, mi ì mọ̀ ti Sudan yẹn. Even if it wasn't even named Sudan, the Nubians ni wọ́n sọ pé bóyá after Egypt, Yorùbá, the Nubians were civilized just at the time the Egyptians were civilized, pé ibẹ̀ ni èmi gbọ́ ọ̀sẹ̀ náà rí pé bẹ́ẹ̀ làwọn Yorùbá ti wá sí ní ibi tá a wà, not even Sudan. So but in Sudan today, the Nubian today is where the Sudan is now. No, wọ́n máa ń pa àwọn náà ní Nubians, but mi ò mọ̀ yẹn. A ti rí àwọn history míì tó ti wá ń sọ fún wa ibi tí Yorùbá ti bí Ifẹ̀ ṣe wà. 1332, Ifẹ̀ ti di, ó ti jẹ́ empire níbi tó wà ń sìn yẹn, 1332 BC. A dẹ̀ ti rí Ifẹ̀ ń bẹ̀ láti 900 BC, 1332 AD, 900 BC. So èmi ò wá mọ̀ bóyá Sudan exist nígbà yẹn. So yẹn lèmi kàn fẹ́ sọ nínú gbogbo ọ̀rọ̀ yẹn. So ká máa yọ sí Adábárí history ti.
Ẹ ṣé. Tó já sí wípé a lè correct àwọn bàbá wa, kì í ṣe pé bí à ń sọ tiwọn. A ti lajú nísìnyí. Ayé ìgbà tí àti ìkúrò ńlé tójú ò tí ì là dáadáa la máa sọ pé tá bá tí nǹkan bá wrong, a ní oore ọ̀fẹ́ láti sọ pé ah, daddy, mummy, kí nìyẹn ò rí bẹ́ẹ̀. Àrífín la kà á sí, ṣùgbọ́n ojú ti là ń sìn. Àwọn ọmọ wa ti ń correct wa ń sìn, so àwa náà lè correct àwọn àgbààgbà wa, àwọn bàbá wa, wípé ọ̀rọ̀ yẹn ò rí bẹ́ẹ̀ yẹn, bọ́rọ̀ ṣe rí lélẹ̀, torí àtúnṣe là ń ṣe lọ́wọ́lọ́wọ́. A dẹ̀ ní láti jẹ́ iṣẹ́ dáadáa nísìn kó gún régé.
A dẹ̀ ní láti sọ pé gbogbo ẹni tó bá fẹ́ lọ represent Yorùbá kan lọ ka history Yorùbá dáadáa. Wọ́n máa kàn lọ máa
Kọ́ represent wa, tó bá ti di bí ìtàn, kí wọ́n mọ nǹkan tó fẹ́ sọ, kẹ́ ẹ má gbé gbogbo ògo ilẹ̀ Yorùbá máa gbé lọ sí country ibòmíì.
Bẹ́ẹ̀ni, ẹni tí ò bá dẹ̀ ti mọ̀ ń pẹ́ kó ra skip yẹn, kó sọ nǹkan míì, kó má lọ sí history, because history yẹn tó bá ti ká ti níbi tí gbogbo ẹ̀ tọ́ka sí pé Ifẹ̀ yẹn gangan gan ni most African countries gan ti ṣẹ̀ lọ. Ẹ jẹ́ a máa bá ọ̀rọ̀ bọ̀.
Ẹ ṣé gan ni, ẹ ṣé mà, God bless you ma. Mr. Jésù ṣeun fún mi sà, à ń gbọ́ yín.
Ẹ kálẹ́ ohun kí gbogbo ilé ohun kì í máa ọ.
Gbogbo lé kí yín.
Gẹ́gẹ́ bí òye tèmi àti ìmọ̀ tí mo ní lórí ẹ̀, history lèmi ṣe ní sùúrù tí mo dẹ̀ gbàwé ẹ̀rí lé lórí.
Ṣùgbọ́n tá a bá sọ̀rọ̀ nípa creation or creation story of Yorùbá race, ó wà diverse, tó yé yín mà?
Okay.
Because there is no accuracy. There's something they call in history, in historiography, there's no content, accurate content, accurate click tó connect àwọn story yẹn mọ́ra wọn. But there is something tó wà constant ní wípé èèyàn exist yẹn constant, èèyàn exist. There is a time tí there's Africa ò tí máa pè ní continent, ò tí máa jẹ́ Africa. There is a time tó ń refer sí wọn as a Kofotonians. There is a time tó ń refer sí wọn as a Akabulians. So there is a series of, there's something wọ́n ní under history, historiography in history, wọ́n jẹ́ ká understand nǹkan tó ń pè ní cosmology. Cosmology yẹn ní láti deal pẹ̀lú time and space. Time and space tó túmọ̀ sí wípé àwọn ìṣẹ̀lẹ̀ kan á ti ṣẹlẹ̀ tí àkókò àti lọ lórí ẹ̀, tí ìgbà máa ti lọ lórí ẹ̀, kí iṣẹ́ ìmíì tó wá ṣẹlẹ̀. Ṣé ti yé yín? So kò ní lè sí àkọsílẹ̀ tàbí ẹ̀rí tó fìdí ẹ̀ múlẹ̀ àwọn èyí tó ti ṣẹlẹ̀ sẹ́yìn yẹn tá a lè fi refer padà sórí ẹ̀ mọ́. So but èyí tí a witness, tá a sì lè rí nǹkan dì mọ́ tòrò mọ́, òun la máa dì mọ́ nínú ẹ̀, because tá a bá ń sọ̀rọ̀ nípa existence of Ilé-Ifẹ̀ before the emergence of Odùduwà, wọ́n jẹ́ ká rí wípé ojú Ilé-Ifẹ̀ gan ó ti ń exist like a 16 villages, àwọn èèyàn ń live níbẹ̀ kí emergence of Odùduwà tó dé Ilé-Ifẹ̀. Odùduwà ṣe wá di ohun tí gbogbo wa pè gẹ́gẹ́ bí orírun wa, progenitor, ó tún jẹ́ kí nǹkan tó yẹ kó tún ní ìbéèrè nínú tá a bá tún wọnú ẹ̀ lọ dáadáa. Ṣùgbọ́n ohun tẹ́mi gbàgbọ́ lélẹ̀ sà mà ní wípé gbogbo àwa adúláwọ̀, àkókò kan wà tí gbogbo wa wà papọ̀ lójú kan náà. Ó lè má jẹ́ Ilé-Ifẹ̀, ó lè má jẹ́ Nàìjíríà, ó lè má jẹ́ Sudan, ó lè má jẹ́ Egypt, tó yẹ pé we are so close. So due to time and space tó wà láàárín àwọn generations yẹn, ó jẹ́ kí migration ṣẹlẹ̀, and àwọn nǹkan tó dẹ̀ lead to migration náà ní conflict, disagreement, resources control, tó yẹ kó kálukú wá bí ó ṣe máa ní ọrọ̀ ajé, tó lead to civil war, ká kógun jára wa, ká invade ara wa, ká múra wa lẹ́rú sí, ká para wa, ká fẹ́ra wa ṣe oríṣiríṣi nǹkan tá a bá fẹ́ ní àkókò àkókò yẹn. So ó jẹ́ kí gbogbo wa migrate lọ, ká fọ́nká to the extent débi pé ẹ máa rí Yorùbá speaking race, ẹ máa rí ní Kenya, ẹ máa rí ní Togo, ẹ máa rí ní Ivory Coast, ẹ máa rí ní Ghana, ẹ máa rí ní Angola, ẹ máa rí Senegal, ẹ máa rí ní Brazil, ẹ máa rí ní Chile, ẹ máa rí ní.
Senegal. Everywhere.
So tẹ tá a bá bẹ̀rẹ̀ sí jókòó, tá a bá bẹ̀rẹ̀ sí wò, báwo ló ṣe possible kéèyàn wà ní yànyàn Chile tó dẹ̀ máa máa sọ Yorùbá dialect lẹ́nu? Báwo ni a ṣe wà ní Trinidad and Tobago tó yẹ pé wọ́n á dẹ̀ máa sọ Yorùbá, wọ́n á máa sọ lẹ́nu àṣẹ?
Tobago. Brazil.
Exactly. So by the time tá a bá bẹ̀rẹ̀ sí wò, táwọn kan bá máa wí, wọ́n á sọ pé ẹ trade, slave trade. Well, ó lè jẹ́ bẹ́ẹ̀, ó lè má jẹ́ bẹ́ẹ̀, but kò sí concrete ta lè sọ pé báyìí kan ló ṣe rí gẹ́lẹ́. Ṣùgbọ́n tẹ́lẹ̀ kọ́ ṣàmọ̀ ní wípé gbogbo wa á ti wà pọ̀ together for some time nígbà kan rí kó tó di pé a fọ́nká. So èyí tó túmọ̀ sí wípé ohun tó jẹ́ kéde wa wá yàtọ̀ síra wa ní distance, time àti space tó wà láàárín wa. Bí àpẹẹrẹ nísìnyí, ẹ bá rántí pé bí 20 ọdún sẹ́yìn, èdè tẹ́ ẹ̀ ń sọ nígbà tẹ́ ẹ wà lọ́dọ̀ọ́ léwe, èdè yẹn kọ́ ni wọ́n sọ mọ́ nísìn. Ẹ̀yìn pákókò àtìgbà ti yàtọ̀, èdè wa ń yí padà. Bá a ṣe ń pẹ́ sí, tá à ń dàgbà sí, àwọn nǹkan kan ń wọnú èdè wa, àwọn àyálò àmúwá tó gbogbo ẹ̀ bẹ̀rẹ̀ sí wọnú ara wọn, àwọn nǹkan yẹn ó ń change, ó dẹ̀ ṣe máa máa rí lọ náà nìyẹn. Ṣe understand ẹ̀? So ìtorí ẹ̀, àwọn kan wá ń clamoring fún nísìnyí pé education wa, ká bẹ̀rẹ̀ sí ń lo indigenous language wa fi kọ́ àwọn ọmọ wa ní ẹ̀kọ́. Ìyẹn ni ò ní jẹ́ kí èdè wa àti ìpilẹ̀ṣẹ̀ àti orírun wa kó lè parẹ́. Ṣé ẹ jẹ́ nǹkan tí mo sọ yẹn? So tá a bá bẹ̀rẹ̀ sí ń ṣe àmúlò èdè wa fi kọ́ àwọn ọmọ wa lẹ́kọ̀ọ́ Èdè sáyẹ́ǹsì ní, èdè ìṣirò ní, èdè Gẹ̀ẹ́sì ní, ká máa lo èdè wa, ká máa fi kọ́ wọn. Gbogbo èmi ní kọ̀ǹpútà tá à ń ṣe.
Ká máa ṣe lédè Yorùbá, ìyẹn ló máa á tún promote wa mọ́. Nígbà tó jẹ́ wípé ní ìlú Amẹ́ríkà gan, Amẹ́ríkà adopt èdè Yorùbá, àwa gan ta wá ń jẹ́ Yorùbá àwọn ní ilẹ̀ bàbá wa, àti pé ká promote èdè yẹn, ṣojú ló ń tì wá ni àbí kí ló ṣe wá gan? Ní Brazil, wọ́n promote ẹ̀ káàkiri ní Trinidad Tobago, gbogbo ẹni tí Yorùbá náà promote ń bẹ̀. Amẹ́ríkà, ní Maryland, ẹ̀yin tẹ́ ń gbé lamẹ́ríkà, ṣebí wọ́n sọ ní Maryland, some other state ń bẹ̀ tó jẹ́ wípé èdè Yorùbá, ẹ lè fi lọ school, ẹ lè study ẹ̀ ní university. Ní India nsìn, wọ́n wo èdè, language, wọ́n wo pé ní the whole of Africa, wọ́n fẹ́ choose a permanent language kan ní gbogbo kínní pé wọ́n fẹ́ fi sínú curriculum wọn. Ìgbà tó máa test gbogbo languages, èdè Yorùbá ni wọ́n yàn láàyò ní one of the university. So tó jẹ́ sí wípé o lè lọ bẹ̀ láti lọ study èdè Yorùbá ní one of the university ní India. Kí ló wá dé ní ilẹ̀ Yorùbá tá a lè máa fi èdè Yorùbá? Tá a bá fẹ́ sọ̀rọ̀ láàrin ara wa, àní sọ Yorùbá, òyìnbó ní pẹ́ẹ́rẹ́pẹ́. Ìwọ tó o bá ti wá bá wọn sọ òyìnbó, wọn ní ògbóyìnbó ni. A dẹ̀ fẹ́ promote nǹkan ilẹ̀ kó o tún ajíire.
Tẹ bá yẹn máa interview wọn, èdè wọn wọn máa sọ. Tẹ bá pe sí Ronaldo nísìn, èdè Portuguese ni ó máa sọ. Tẹ bá pa Argentina ẹ, Messi nísìn, èdè Argentina ni ó máa sọ. So
Germany tí mò ń gbé bí, èdè wọn ni wọ́n ń sọ, òun náà fi ń lọ school, tó fi ń ṣe everything.
Máa interpret ẹ̀.
Wọ́n dẹ̀ gbọ́ English náà.
Ó ṣe yẹ kó rí lọ́dọ̀ wa bí báyìí, ṣe bí òyìnbó Gẹ̀ẹ́sì, àwọn náà ló colonize ní India, but India wọn á ní ò sọ pé tó jẹ́ Gẹ̀ẹ́sì ló colonize wọn, wọ́n wá mú èdè English.
Wọ́n ju èdè wọn nù.
Èdè tí wọn ẹ̀jẹ̀ tá a bá dẹ̀ sọ pa àwọn technology yìí sí, computer technology, one of the best tech company in the world is from India. Ṣé nǹkan tí mo sọ yẹn yẹ yìí? Èdè wọn náà dẹ̀ wọ́n fi ṣe. China bó ṣe develop dé tó develop dé lónìí, So kí ló burú táwa náà bá bẹ̀rẹ̀ sí ń fi èdè tá a bẹ̀rẹ̀ sí ń ṣe ìṣirò?
èdè wọn ni.
Kí ni àwọn nǹkan kan wà nínú èdè Gẹ̀ẹ́sì tẹ́ pé a lè sọ èdè Yorùbá? Tá a bá bẹ̀rẹ̀ sí ń translate èdè Yorùbá, tẹ́ bá máa translate sí, wọ́n máa gbé wọn gbági, wọ́n máa gbé.
Àwọn àkànlò èdè tá a máa ń lo ìjìnlẹ̀ Yorùbá, bó ṣe máa gbé sínú English, wàá ṣẹ̀ṣẹ̀ máa káṣẹ́ nù náà.
Ó ní ti pé ó parí lọ, because ó ń parí lọ in the sense of pé àwọn ọmọ tá à ń bí nìsín, generation àwọn Gen Z tó wà ta nìsín, tí wọ́n tún skyrocket ju ìgbà táwa tún kéré, táwa ní èwe sí ìsìn lọ. Ṣe ẹ understand? So báwọn ṣe ń reason, ó tún yàtọ̀. Báwọn ṣe bí understanding wọn ó ṣe full sí, ó tún yàtọ̀. So torí irú wọn bẹ́ẹ̀, a gbọ́dọ̀ padà so that a máa lè bring wọn call wọn back, a máa lè bring wọn back kó tó di pé àwọn àyálò, àmúlò àtọ̀húnwá ó já wọn gbà mọ́ wa lọ́wọ́. So a gbọ́dọ̀ jẹ́ kó já àwọn ọ̀dọ́ wa gbà mọ́ wa lọ́wọ́. Wọ́n dẹ̀ ti ń já wọn gbà mọ́ wa lọ́wọ́, a dẹ̀ fura báyìí, because and the grace tó yọ ọ̀fẹ́ tá a dẹ̀ wá ní ìsìn ni wípé Africa, youth ló pọ̀ jù. So youth equivalent to about 60 to 70% out of the 100. Ẹ wo àwọn Europe yẹn nìsín, àwọn adult.
Ẹ kalẹ́ sà, mò ń bọ̀ lọ́dọ̀ yín padà, bàbá mi lórí TikTok. Ẹ jẹ́ àgbé call.
Is about 70 to 80%.
Ẹ ṣe, ẹ jẹ́ ká sáré gbé call. À ń gbọ́ yín sà. Ẹ ó dàn fún mi, Mr Jésù ṣe fún mi.
So we have a tendency.
A ò ní rí jù báyìí lọ, ó dàbọ̀.